Àyẹ́sí àgbà.
Ó ṣe kókó.
Kàsàkàsà, omi titun ti rú o, ẹja titun ti wodò báyìí. Ìtọ́jú àwọn àgbà wa kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn mọ́. Kéku ilé gbọ́ kó sọ fún toko, kọ́mọdé gbọ́ kó sọ fágbà. Iléeṣẹ́ Gold FM 95.5 ní ìlú Iléṣà náà ní nípínlẹ̀ Ọ̀ṣun níbí ti gbé àkọ́tún ètò yìí kalẹ̀. Ara máa ń da ètò gbáà ní tí a pè ní Àyẹ́sí Àgbà. Àyẹ́sí Àgbà fún àyẹ̀wò, ìtọ́jú, ìrànlọ́wọ́, ìdárayá àti ìmóríyá àwọn àgbà wa. Ètò tí a ó bẹ̀rẹ̀ ní dédé aago 10 àárọ̀, 10 a.m., ní ọjọ́ 5 oṣù kọkànlá, November 5, 2020 náà ni, ní gbọ̀ngàn ètò ti Kings Event Center tí ó wà ní àdójúkọ Schools Board, Iléṣà Ifẹ̀ Road, Àyẹ́sọ̀ GRA, Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni a ó máa ṣe nínú ètò yìí? Àyẹ̀wò ìlera ọ̀fẹ́ tí ó múnádóko fún àwọn àgbà wa, àkànṣe orin ìdárayá fún àwọn àgbà wa, jíjẹ mímu èyí tí ó ń ṣe ara lóore àti èyí tí ó yantiri fún àwọn àgbà wa, eré ìdárayá èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ fún àwọn àgbà wa.
Ẹ̀yin ọmọdé.
Àti àgbà, lọ́kùnrin lóbìnrin, àìsí bẹ́ẹ̀ ni àìbá wọn dá sí o. Ẹ jẹ́ ká jọ gbárùkù ti Àyẹ́sí Àgbà wa o. Síwájú sí i, láti kàn sí wa àti láti dá sí ètò yìí, ẹ pè tàbí kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí 07031246159, 07031246159, tàbí kí ẹ wá sí olú iléeṣẹ́ Gold FM 95.5 ní New Ìlókò Ìjẹ̀ṣà Road, Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àyẹ́sí Àgbà tí gbogbo wa ní.